Ah! Bólú ti bọ́ṣọ tí o, ó ti rí. Ṣé kébì náà bọ́ṣọ? Mo ní gẹ̀ẹ́jú Bólú lọ. Bólú ò ní gẹ̀. Mo ní gẹ̀ẹ́jú Bólú lọ. Okay, this is a percussional stuff though. Mo máa gbé fún ìsìn báyìí.
Ó pé ó pé. You know say I come like different octave.
Ìyẹn kọ́ play kí ni rhythm jága yẹn.
Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù o. Ọpẹ́lọpẹ́ rẹ ni o. Ọpẹ́lọpẹ́ rẹ ni o.
Jẹ́ kó play lọ. Tí kò clash pẹ̀lú guy yẹn. That remi remi. But that guy, okay. Àbí kí n play rhythm mi. Orí dán dán dán.
Ó clash.
Ó clash ẹ. Jẹ́ play another rhythm nígbà yẹn. Again, again.
Kò wá talking drumming.
Eh? Bá mi láòdè, bá mi láòdè kó máa gbọ́ kínní yìí. This is talking drum on keyboard. Ó sọ pé òun fẹ́, ó kì í think, your head doesn't work. Bàdà Bólú, ẹ bá mi gbá sí. Kí ló play yẹn? Yay! Àbí, àbí? Yeah. Yeah.
No, boom, boom. It's actually the
Simple thing you don't want to understand. We keep working. Okay. Get there. Okay, do record, yeah. Jésù. Bólú. Yeah, yeah. Wait, what, that. Yeah, the guy get to. You don't know what. Bólú, come and see. Hey, Bolu, Bolu, no, abeg, abeg. Ṣe free size line. That bra, that bra, ka double tone yẹn. Bra, bra. Bra, bra, ọmọ state wa. You don't know it. Yeah, bra, bra.
Má tẹ́wọ́ kọ Jésù Olùgbàlà méjì méjì, aha, mẹ́ta mẹ́ta, kó máa ró, aha. Èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn gbogbo. Èmi yóò gbé ọ̀gá ayérayé, èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run ìyanu, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn gbogbo. Èmi yóò gbé ọ̀gá. Ah, mo bí rẹ̀, Olúwa o, ta ló dàbí rẹ̀? Jésù o, ta ló dàbí rẹ̀? Hey! Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ̀, Olúwa. Olúwa ọ̀run òun ayé o. Ah! Ijó ẹ̀dà àtẹ́wọ̀. Ẹ̀hẹ́.
Kó máa ró, kó máa ró ní mẹ́lọ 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 ní mẹ́lọ mẹ́lọ. Wọ́n ní ọpẹ́ àti ìyìn yẹ fún. Báwo la bá ti fẹ́ ọ tó? Oníbú ọrẹ. Olúwa ọ̀run ohun ayé. Wọ́n ní ọpẹ́ àti ìyìn yẹ fún. Báwo la bá ti fẹ́ ọ tó? Jésù oníbú ọrẹ, oníbú ọrẹ, oníbú ọrẹ. Bàbá mi èé, oníbú ọrẹ. Báwo la bá ti fẹ́ ní ọ̀pọ̀? Ó ṣé Olúwa mi o, ó ṣé Olúwa o, ó ṣé Olúwa o. Ìfẹ́ rẹ sí mi ọ̀pọ̀, ó ṣé Olúwa mi o, ó ṣé Olúwa o, ó ṣé Olúwa o. Àánú rẹ sí mi ò pọ̀, ó ṣé Olúwa o. Ìfẹ́ rẹ sí mi ò pọ̀, ó ṣé Olúwa o. Àánú rẹ sí mi ò pọ̀, ó ṣé Olúwa o. Alágbára lọ́lọ́run mi. Hey! Ayérayé nínú àwọn ọ̀run, mo gbé ọ̀gá sẹ́. Hey! Lórí ayé Délé, lórí ayé tèmi gangan, Délé pùròdúsà. Alágbára ní Jésù mi o. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò máa sọ ohun tí kò lè ṣe. Alágbára gíga, alágbára lọ́lọ́run mi. Ta ló dàbí rẹ̀ nínú gbogbo alágbára láyé? Kò sẹ́ni bí rẹ̀, Olúwa. Bàbá mímọ́, ilé Jésè, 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 Jésè. Agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, ó wó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, ó wó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, ó wó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, ó wó di Jẹ́ríkò. Ẹ́ Olúwa o, ìfẹ́ rẹ sí mi ò pọ̀, ó ṣé Olúwa o, ó ṣé Olúwa o, ó ṣé Olúwa o, ìfẹ́ rẹ sí mi ò pọ̀, ó ṣé Olúwa, Olúwa o, ó ṣé Olúwa o,